Àjọ orílẹ̀-èdè ọmọ ẹgbẹ́ Áfíríkà, ìyẹn African Union, wọ́n mọ̀ kéde, wọ́n ní Niger àwọn ti yọ wọ́n dànù o gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ àwọn o, látàrí ìdìtẹ̀gbàjọba tó wáyé. Kódà bí ọ̀rọ̀ dé dúró, wọ́n ní àwọn ti ṣe àṣẹ́símẹ̀ǹtì kan o pé bóyá káwọn ológun ó lọ fi tipátipá gbàjọba padà fọlágbádá àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ibo gangan lọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Niger? Ẹ wò ó, mo tún ti gbé e dé o. Ẹ latest update ni, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ níbi tọ́rọ̀ Niger tó dé dúró. Ẹ ó ń gbóná lóní fẹlifẹli fẹlifẹli bó ṣe lọ. Bẹ́ẹ̀ yín èèyàn wa o, ìròyìn yàjóyàjó kan èyí tó mọ̀ tẹ̀ wá lọ́wọ́ ó mọ̀ lámọ̀ ti rí o, níbi tí àjọ African Union, ìyẹn àwọn àjọ àwọn orílẹ̀-èdè tó jẹ́ ọmọ ẹgbẹ́ kan láfíríkà, African Union, níbi tí wọ́n ti ń kéde báyìí wípé orílẹ̀-èdè Niger, wọ́n láwọn ti yọ wọ́n dànù bí ẹni yọ jìgá, wọn yìí sọmọ ẹgbẹ́ àwọn ọmọ o, àyàfìgbà tí wọ́n bá tó dájọba padà falágbádá o. Wọ́n ní àwọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yìí torí àwọn ti rí wípé gbogbo ìgbésẹ̀ táwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lájọlájọ tí wọ́n ń gbé, àwọn tí ológun tó gbàjọba ní Niger, wọ́n fárígá ni o. Nínú ìpàdé kan tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́sẹ̀ tó kọjá, làwọn àjọ African Union ni wọ́n ṣèpàdé kan o, níbi tí wọ́n ti dúró tí wọ́n ti jíròrò lórí wípé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Niger, báwọn ológun bí wọ́n ṣe dìtẹ̀ gbàjọba, pé bo gangan ló ń lọ o, tó sì jẹ́ wípé wọ́n ṣe àwọn ètò kan wípé àwọn tó jẹ́ Security Council àjọ náà wípé kí wọ́n ṣe àgbéyẹ̀wò lórí wípé bólógun bá lọ kọlù wọ́n, kí ni ó jẹ́ àbájáde, kí ni ó jẹ́ àwọn ti implication tí ó ní ní agbègbè tí wọ́n pè ní Sahel region, ní agbègbè ibi tí Niger wà. Ṣùgbọ́n nípa tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àjọ African Union wọ́n ní àwọn ti dá orílẹ̀-èdè Niger dúró gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ àwọn. Wọ́n ní àyàfìgbà tí wọ́n bá tó dájọba padà falagbada. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá yìí ní àwọn aṣojú àjọ ECOWAS, ààrẹ àná ìyẹn tó lógun Abdulsalam Abubakar àti Sultan of Sokoto àtàwọn èèyàn kan ni wọ́n lọ o sórílẹ̀-èdè Niger látúntì lọ ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú olórí ológun ìyẹn Abdulrahman Tiani tó gbàjọba o lọ́wọ́ Muhammad Bazoum tó jẹ́ ààrẹ alágbádá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọjọ́ 26 oṣù keje tó kọjá nínú ọdún yìí, òun náà kúkú làwọn ológun ọ̀hún tó jẹ́ àwọn tí wọ́n ń ṣọ́ ààrẹ gangan ni wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́ ẹ bá rí, tension high káàkiri àwọn alájọlájọ, kódà orílẹ̀-èdè Algeria tó jẹ́ alámúlégbè tí wọ́n tọ̀ pààlà pẹ̀lú orílẹ̀-èdè Niger, wọ́n máa ń kìlọ̀ fàjọ ECOWAS wípé ẹ má mà gbégbèsè ogun, ogun yìí bí nǹkan rè, bẹ́ẹ̀ bá sọ́dọ̀gùn tẹ́ ẹ sọ́dọ̀ tẹ̀ tán, àwọn gbogbo àwọn orílẹ̀-èdè tó jẹ́ alámúlégbè wọn ní ó forí gbáǹbẹ́, torí gbogbo àwọn èèyàn tó bá ti di pé wọ́n ń sá káàkiri orílẹ̀-èdè àwọn náà ni wọ́n sá wá. Kódà orílẹ̀-èdè tàwọn gan, àwọn sì láwọn ìṣòro táwọn ń kojú. Bákan náà ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn náà lára orílẹ̀-èdè Burkina Faso, Mali, táwọn náà sọ wípé tí àjọ ECOWAS ti àbí àjọ African Union tí wọ́n bá lọ declare wípé káwọn ológun lọ kọlù wọ́n, eléyìí túmọ̀ sí wípé wọ́n ti kéde ogun o. Kódà wọ́n kéde ogun sí àwọn náà nìyẹn. Ìdí gan nìyẹn o tájọ orílẹ̀-èdè Burkina Faso, Mali, tí gbogbo wọn tí wọ́n fi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Niger. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní kò sí ṣíṣe o, kò sáì ṣe o, dandan ni káwọn dá orílẹ̀-èdè Niger, káwọn yọ wọ́n dànù bí ẹni yọ jìgá nínú àjọ tó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn orílẹ̀-èdè ti Áfíríkà, ìyẹn African Union. Wọ́n ti yọ wọ́n dànù. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lórí ìdìtẹ̀gbàjọba ológun yìí, èyí tó ṣẹlẹ̀ yìí olómọ̀ ń lọ bí ìkarùn-ún látìgbà tí orílẹ̀-èdè ọ̀hún tó ti gba òmìnira lọ́wọ́ orílẹ̀-èdè France lọ́dún 1960. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo àwọn ìpínlẹ̀, kódà lónìí gan lẹ́rùfẹ́ tó sọ̀rọ̀ pé mọ́mọ́ dábàá ogun Tinubu, ẹ̀yìn ECOWAS ẹ̀ mọ̀ ṣe jẹ́jẹ́, tí wàhálà ìbá lọ ṣẹlẹ̀ tán, kò mọ̀ ní mọ́ lónìí nìkan mọ́, gbogbo aráàlú ní ó padà faragbá o. Kódà El-Rufai tó tẹ̀síwájú ní ọ̀rọ̀ ẹ̀, ó ní bẹ́ẹ̀ bá lọ bá ní ìjẹ́ ìjà pẹ́rẹ́ bí ìgbà tẹ́ ń bá àwọn bírọ́dà wa jà, bó ṣe pèdè ọ̀hún nìyẹn o. Torí náà gbogbo àwọn èèyàn lóríṣiríṣi, àwọn orílẹ̀-èdè lóríṣiríṣi ni wọ́n ń sọ̀rọ̀. Kódà àwọn kan ń sọ fún ààrẹ Tinubu tó jẹ́ alága àjọ ECOWAS wípé mọ̀mọ́ dá wọn lóhùn, táwọn orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n bá ń tì ọ́ wípé kó lọ bá wọn jà, mọ́ bá wọn dá sí o. Ṣùgbọ́n láríjà gbogbo òròyìn yìí ni pé Nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn àjọ African Union wọ́n ti yọ orílẹ̀-èdè Niger bí ẹni yọ jìgá o gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ àjọ náà. Mo ní ká fi tó yín létí ni gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé àníjẹ́ kojú wa fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa di sí gbogbo ìṣẹ̀lẹ̀ èyí tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bí tuntun mi bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mọ̀ mú wá fẹ̀yìn èèyàn wa. Ẹ ṣé o tẹ́ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn.